Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, Islam ò béèrè lọ́wọ́ rẹ̀ wípé tó bá dẹ́ṣẹ̀ kan, tó dẹ́ṣẹ̀ kan, bóyá ojú rẹ̀ ló mú ẹ dẹ́ṣẹ̀, ọwọ́ rẹ̀ ló mú ẹ dẹ́ṣẹ̀, owó rẹ̀ ló mú ẹ dẹ́ṣẹ̀, ara rẹ̀ ló mú ẹ dẹ́ṣẹ̀. Islam ò béèrè lọ́wọ́ rẹ̀ wípé ara rẹ̀ nì tá à ń pè ní flesh, ó gbọ́dọ̀ fíìlì péènì ẹ̀ṣẹ̀ yẹn, pé ara rẹ̀ gbọ́dọ̀ jẹ̀yà. Kò sí ẹ nínú Islam. Lára tí ìtọrọ tútú bá tó tún fi rọrùn ní Islam nìyẹn. Pé ẹ kí náà ti pè ẹ ojú mi ó jẹ́ kí n wòwò kú wò, tó bá rí bẹ́ẹ̀ ńkọ́, àfi kí n fọ́ra mi lójú kan kójú yẹn lè fílì pain. Ẹnu mi olójẹ́ kí n jẹ ìjẹkújẹ, mo jẹ haramu, àfi kí n jẹ́ kí ni kí n gbára mi lẹ́nu. Àbí ara mi mo fi ṣe ṣìnà, mo fi ṣàgbèrè, àfi kí n wá mú ẹ̀gún, kí n wá so mọ́ra mi lára, kí n máa gúnra mi ní píìnì, kí n máa gúnra mi lábẹ́rẹ́. Kí ló dé? Torí pé ara mi ó mú mi kọlu òfin Ọlọ́run, mo ṣàgbèrè, mo ṣe zìnà. Kò sí nínú Islam, kò sí nínú Islam. Bẹ́ẹ̀ ni. So bí Islam ò ṣe gbàyún láyè, bẹ́ẹ̀ ni kò gbà láyè náà bákan náà. Kò dá sí pé wàá fi ìtúbá tí wọ́n ń wá, ó wàá fi ní ẹlòmíì lára. Nínú ìlànà àwọn Catholic, ó ní pé bára bá dẹ́ṣẹ̀, ẹ̀rí ara ó dẹ́ṣẹ̀, wọ́n gbà pé ní Ọlọ́run láàrin àwọn tó bá dẹ́ṣẹ̀, ẹ̀mí rẹ̀ mọ́, ara rẹ̀ òun ló mú kọlu òfin Ọlọ́run tọ̀, ó gbọ́dọ̀ fílẹ̀ ẹ̀, ó gbọ́dọ̀ fílẹ̀ ẹ̀. Wọ́n lè so igi ẹlẹ́gùn, wọ́n so mọ́ lára, wọ́n mọ̀ ní kó mọ yí lọ, kó mọ yí bọ̀. Eléyìí tó ń ṣẹlẹ̀ dáadáa ni ẹ̀rí nínú gbàgbọ́ wọn ni. Ẹ̀rọ àwọn ṣíà náà, àwọn ọ̀tá Ìsìláàmù tí wọ́n ṣe mùsùlùmí, ẹ̀rọ àwọn náà wọ́n mọ̀ ṣara wọn lọ́bẹ̀ lóṣù tó ń bọ̀ nísìnyí, ẹ mọ̀ rí gbogbo eléyìí ò sínú Islam, bó ṣe olè kó mọ. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀rọ àwọn eléégún, àwọn lọ́yà tó máa nítọ̀ ọjọ́ òyà déédéé o, owó ṣíṣe kò jókòó dáadáa o, kí ló kù? Wọ́n ní ẹ̀ṣẹ̀ pọ̀ nílùú ní, ẹ̀ṣẹ̀ aráàlú ní, kí wá lọ́nà àbáyọ? Wọ́n ní wọ́n lè ní ọmọ òòjọ́, ọmọ òòjọ́, àbí káwọn mí wo pẹ́tọ̀, wọ́n ní obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́. Subhanallah, yíò sínú Islam. Astaghfirullah wa atubu ilayhi, ó ti tán. Gbólóhùn tó sọ náà nù, Ọlọ́run dáríjì mi, mo tọrọ túbá lọ sọ́dọ̀ rẹ̀, ó ti tán. So Ọlọ́run tó ròyìn ara rẹ̀ fún wa yí pé wa ana tawwab, ọba tí máa ń gba tútúbá ní atawwab, tó túmọ̀ sí pé ìtọrọ tútúbá ó rọrùn gan nínú Islam, ó rọrùn gan. A sọ fún wa kò sí ìrìn ẹ̀sìn kankan tí ìtọrọ tútúbá níbẹ̀ tó tẹ́wàá múrú rẹ̀, irú tó wà ní Islam tẹ́wàá mú wa gbogbo ìrìn ẹ̀sìn láyé. It's a challenge. Nílùú Indian, àwọn tó ń bọ màálù, tó ń bọ màálù, wọ́n ní àyájọ́ fún ọjọ́ ìtọrọ tútúbá. Bó wá ní àwọn màálù wọn tí wọ́n ń bọ, wọ́n wà dájọ́ sínú ọgbà. Tó bá dájọ́ sínú ọgbà, ọgbà yẹn nìyí, ọ̀nà kan ló lìdì sí. Ọ̀nà tó lìdì sí yẹn nìyí, ó ní guard, wọ́n ti ní igi tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì, tó rá sí pé èèyàn kan ò lè wọbẹ̀, màálù ò lè jáde. Tọ́ tó bá ti wá kó àwọn màálù yẹn sínú ọgbà, so entrance tó lìdì sínú ọ̀nà yẹn, gbogbo àwọn táwọn bá mọ̀ pé àwọn lẹ́ṣẹ̀ lọ́rùn, bóyá ó jalè, bóyá ó pààyàn, bóyá ó ṣe ṣìnà, bóyá ó búyàn, bóyá ó báyàn jà, wọ́n wá sùn sójú ọ̀nà yẹn, wọ́n sùn kalẹ̀. Wọ́n lè tó 1000, wọ́n lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n wá sùn kalẹ̀. Wọ́n wá sí àwọn màálù lẹ̀. Ìgbàgbọ́ wọn ni wípé ara àwọn òun ló dẹ́ṣẹ̀ sí Ọlọ́run ọba àwọn màálù táwọn ń sìn, àfi kí màálù ńkọ́ Kó gba tútúbà àwọn. Lọ́nà wo ni wọ́n wá sí màálù lẹ̀? Ìyẹn bí yẹn 1,000 sùn, àbí yẹn bí 500 sùn, màálù bí màálù 5,000, wọ́n wá sí wọn lẹ̀, wọ́n wá gorí wọn kọjá, wọ́n mọ̀ gún wọn pín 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 pín, wọ́n mọ̀ tẹ̀ wọ́n, tẹ̀ wọ́n fún tẹ̀ wọ́n, wọ́n tẹ̀ wọ́n. Láàrin 30 minutes, màálù ṣe ń kọjá lórí wọn. Màálù tí wọn ò fún wàrà rẹ̀ rí, tó sì ń jẹun, tó sì ń yó, ẹ̀rọ bí ó ṣe tó. Bí wọ́n bá tarú rẹ̀ ní Nàìjíríà wáyé, wọ́n lè máa ta ní 1.5 million. Wọ́n fún wàrà rẹ̀ rí. Ó ti màálù máa kọjá lé wọn lórí 30 ìṣẹ́jú, 20 ìṣẹ́jú, wákàtí kan. Nígbà màálù bá wá kọjá tán, ẹ máa wo, ń bẹ nínú wọn tí ó ti kú. Èyí tí ò kú yóò ti bẹ́ lórí, èyí tí ò bẹ́ lórí yóò ti gé létí. Omi tí ó bá dé báyìí, ẹnu rẹ̀ yóò ti wọ́, á ti wọ́. Màálù lápé kò rí, wọ́n máa sáré lé wọn lórí pípípí, wọ́n máa kíkì wọn mọ́lẹ̀, àtọkùnrin àtóbìnrin. Kí láwá lè tó bá wọn? Wa ana tawwabu arrahim. Ọlọ́run ní ọ̀hún Ọlọ́run ọba Allah, ọba tí máa gba tútúbá, òun náà lòun Ọlọ́run. So nínú Islam, Islam nìkan láti rí pé ọ̀nà ọgbà tọrọ tútúbá, ọ̀nà ọgbà wá ìdáríjì nínú Islam ó rọrùn, kò náyàn kólóbó, kò náyàn ní kankan. Wallahi, kò náyàn ní kankan nínú ìlànà.